Orúkọ mi ni Ọba Aláyélúwà Yísà Olúṣọlá Adéníyì Ọláníyan Aríwígbadé Ọ̀ṣìngín kejì Onípòkíà àti gbogbo ilẹ̀ Ìpòkíà lápapọ̀. A bí mi ní ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún bí 50 ó lé díẹ̀ ní Ìpòkíà tá a wà yìí náà ni. Orúkọ bàbá tó bí mi tí wọ́n ti papòdà ní Àkànbí Hamzat Ọláníyan. Orúkọ màmá, àwọn sì wà láyé, Muibat Ọláníyan. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní United Methodist African Church Primary School, a máa ń pè ní iléèwé ẹlẹ́ja ní Ìpòkíà ńbí náà ni. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo tún lọ sí iléèwé ẹlẹ́kọ̀ọ́ gíga, ìyẹn tí wọ́n ń pè ní secondary school, ìyẹn Community Secondary School nílùú Ìpòkíà ńbí náà. Mo ṣetán ní 1987. Mo wá kọjá sí ìlú Èkó. Mo ṣiṣẹ́ nílùú Èkó fúngbà díẹ̀ ní pápákọ̀ òfurufú Murtala Muhammed Airport for about maybe 6 years. So lẹ́yìn ìgbà yẹn ṣá, kádàrá wá gbé mi lọ sí ìlú òyìnbó. Ibẹ̀ ni a ti kàwé tó kù. Mo ṣiṣẹ́ nílùú òyìnbó fúngbà díẹ̀. Lápapọ̀ mo lò bí ọdún 23 nílùú òyìnbó. Ibẹ̀ ni mo níyàwó sí, ibẹ̀ ni mo bímọ sí. Bó tilẹ̀ jẹ́ pé èmi àti olórí ti pàdé ra wa ní ìlú ńbí, airport yẹn náà láti pàdé before I travelled out. So ìgbà tèmi dọ̀hún, she moved down there after about 3 years or so, and we were there together for, like I said, 23 years. Àwọn èèyàn máa ń bi mí ṣá pé ṣé mo ti ń ronú àti wálé ńgbà kan tẹ́lẹ̀ ni. Èmi ti máa ń sọ fún olórí pé lẹ́yìn tí n bá ti lo 20 ọdún nílùú òyìnbó, mo fẹ́ máa lọ́lé. Ṣùgbọ́n bá ṣe ń sọ, wọ́n dàbí pé Ọlọ́run ń gbọ́. N ta fẹ́ wá ṣe nígbà yẹn, àmọ́ one was not sure, because my plan was to come back and do something, business, maybe politics, who knows? But as God will have it, ó ti lé lọ́gùn ọdún díẹ̀ náà ni ọ̀rọ̀ ọlọ́ba ṣẹlẹ̀. Bàbá tó wà níbí lánàá gbéṣẹ̀, bàbá bẹ̀rẹ̀ sí rìnrìn ọlọ́ba dé gẹ́gẹ́ bí ọmọọba, kì í ṣe ohun tá a lọ yanjú ràn sí. Wọ́n dẹ̀ pè wá sí pé nǹkan báyìí dẹ̀ tọ́ sí wọ̀ náà. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn wẹ́rẹ́wẹ́rẹ́ tí Ọlọ́run dẹ̀ fún wa ṣe. So let's just thank God that here we are today. So bí yẹn ṣe jẹ́ ní ṣókí nìyẹn. Àwọn tí wọ́n tẹ ìlú Ìpòkíà dó, Yorùbá pọ́nbélé ni wọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà nìyẹn máa ń jẹ jáde tí àwọn èèyàn á sọ pé gbogbo yín tó wà ńbẹ̀ yẹn, elédè kejì nìyẹn, gẹ́gẹ́ bí ègún tí wọ́n pé a súnmọ́ra wa ń bí àjọ wà ni. So mo dẹ̀ máa ń jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá, àwọn Yorùbá original ló tẹ̀ Ìpòkíà dó. Àwọn baba ńlá wa tí à ń sọ yìí, they came from a town called Òpóbìní láyé ìgbà yẹn. Òpóbìní ni wọ́n ń pè ìlú yẹn, but gbogbo wa gbà pé gbogbo ọmọ Yorùbá pátápátá, Ilé Ifẹ̀ láti kúrò. Ṣé ó yé yín? So ìgbà tí kálukú kúrò ńbẹ̀, kálukú gbabi tó wù ú lọ. Àwọn tó lọ sọ́yọ́ lé lọ́tùn lósì.
So àwọn tí wọ́n tẹ̀bí dó, Òpó Benin ni wọ́n ń pè ìlú yẹn, kò jìnnà sí Àjàṣẹ́ Ìpo tí wọ́n ń pè ní Kwara State lénìí. Àwọn Àjàṣẹ́ Ìpo yẹn, Òpó ni gbogbo wọn. So ibẹ̀ náà ni àdúgbò yẹn làwọn èèyàn wa ti kúrò. Ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ ni wọ́n fi kúrò nílùú. Àwọn ẹbí ni wọ́n wá kúrò pẹ̀lú àwọn olóyè tó wà nílùú ńgbà yẹn àti àwọn òòṣà tí wọ́n ń sìn ńbẹ̀, bí òòṣà bíi mẹ́ta sí mẹ́rin ló tẹ̀lé wọn wá. Ṣùgbọ́n bọ́n ṣe ń rìnrìn àjò yẹn, a gbọ́ nínú ìtàn pé wọ́n yà lọ́dọ̀ Aláàfin ìgbà yẹn tó dẹ̀ súre fún wọn pé ẹ máa lọ o. So bí wọ́n ṣe ń lọ, wọ́n ń fi Ifá ṣe atọ̀nà. Tí wọ́n bá débì kan, wọ́n ní, "À, ibi tẹ́ ń lọ ẹ̀ débẹ̀ o." Wọ́n kọ́kọ́ gúnlẹ̀ sí ìlú Èkó gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ibẹ̀ ni Ìpókíà ti kọ́kọ́ jẹ ọba àkọ́kọ́. Wọ́n ń lọ bẹ́ẹ̀, wọ́n ń lọ bẹ́ẹ̀. Ìgbà tí ọba yẹn gbéṣẹ̀, wọ́n wá fẹ́ jẹ ọba míì. Èdè àìyedè bá dé láàrin àwọn ẹbí tá à ń sọ yìí. Lára ẹni tó fẹ́, ẹ mọ̀ pé ó ti wà tipẹ́. Torí gbogbo wọn náà ni tó ń du òǹgbà yẹn lọ́ba tọ́ sí. Ká má fọ̀rọ̀ gùn, lọ́ba pínyà. Àwọn kan dúró sékòó yìí tí mò ń sọ yìí, kó tó di pé àwọn Àdó tó wá láti Benin tẹ Èkó dó, àwa náà nítàn ńbẹ̀. So àwọn wọ́n pínyà, àwọn kan ń tẹ̀ síwájú pẹ̀lú ìrìn àjò, àwọn tó pọ̀ díẹ̀ lára àwọn tó jọ kúrò pẹ̀lú àwọn olóyè àti Ifá. Wọ́n wá dé àdúgbò kan tí ò jìnnà sí Ìpókíà bí wọ́n ń pè bẹ̀ ní Tùkùrù. Ibẹ̀ náà títí jẹ ọba kejì, torí ọ̀rọ̀ ọba yẹn wà lára tó tún dá wàhálà lẹ̀ tí wọ́n fi pín yà. Wọ́n jẹ ọba bíi méjì àbí mẹ́ta ní Tùkùrù. Ṣùgbọ́n Ifá sì ń sọ fún wọn pé ibi tẹ́ ń lọ ẹ̀ débẹ̀ sẹ́. So ìgbà tí ọba tí wọ́n jẹ gbẹ̀yìn ṣe aláìsí, wọ́n tún gbé Ifá lẹ̀ pé ẹ kúrò níbí. Wọ́n fi wá kọjá ńgbà yẹn, odò tí ìfẹ́ bá ṣe rí ńsìn, bí wọ́n ṣe gbọ́ nǹkan tó lè fọwọ́ àtẹsẹ̀ fẹ̀ ńgbà yẹn ṣe mọ̀. Ìgbà tó yá ibẹ̀ gbẹ bó ṣe rí ńsìn, torí odò yẹn ti di odò ńlá báyìí. Ibẹ̀ náà gbà kọjá wá dé Ìpókíà. Ní Ifá sọ fún wọn pé, "Ẹ̀hẹ́n, ibi tẹ́ ń lọ lẹ ṣẹ̀ṣẹ̀ dé yìí." So ní ṣókí, àwọn èèyàn máa ń béèrè pé kí ni ìtumọ̀ Ìpókíà? Ẹ rí pé mo sọ lẹ́ẹ̀kan pé nígbà tí wọ́n dé Èkó, ẹbí pín sí méjì. Ọmọ Òpó dẹ̀ ni wọ́n. Ẹ rí pé ibi tá à ń ṣe bí apẹ̀rẹ̀ Òpódè, wọ́n wá, ìyẹn ni wọ́n fi sọ orúkọ Ìpókíà ní Òpó kọ ara ẹ̀ sílẹ̀. Àwọn òpó kan kọra wọn sílẹ̀. So láti ilẹ̀ tẹ́ bá wo báwọn òyìnbó kan ṣe kọ Èpókírá, Èpókírá náà kọ síbẹ̀. Òpó kọra ni ìtumọ̀ Ìpókíà ni òpó kọ, àwọn òpó kọra ẹ̀ sílẹ̀. Àwọn tí wọ́n kọ̀ lẹ̀ l'Ékòó yẹn wọ́n fi sọ orúkọ ló fi wá di Ìpókíà lénìí. Mo lè sọ lẹ́ẹ̀kan pé Yorùbá pọ́nbélé ni wá ń bí. Bí wọ́n bá fẹ́ jẹ ọba nílẹ̀ Yorùbá, ẹ rí pé ọ̀rọ̀ Ifá kì í gbẹ̀yìn ńbẹ̀. Àwọn ọmọ ọba mẹ́jọ la jọ dupò. Wọ́n gbé Ifá nọlẹ̀. Ifá dẹ̀ lọ, Ifá bọ̀, Ifá sọ ohun tó yẹ kó sọ tí àwọn ò mọ̀, but ó dá wa lójú pé gbogbo ìgbà tí wọ́n bá gbé ọ̀pẹ̀lẹ̀ nọlẹ̀, Ifá ò ní balẹ̀ kó má lè tutù. Tó bá ní Ifá kan òkú, tó bá ní ẹ ṣe báyìí sí, ẹ ṣe báyìí sí, ó lè tún kún. So ká má fọ̀rọ̀ gùn ṣá, ìgbà tán ti ṣe ti Ifá tán rí pé gbogbo ọmọ ọba tó wà ńbẹ̀ náà ló dáa. Báwọn kan tiẹ̀ dáa ju àwọn kan lọ, àwa lè má mọ̀. So láyé tá a dẹ̀ wà yìí, ẹ rí pé ó fẹ́ má wọ́pọ̀ débi pé tí a bá jẹ ọba kan tí awuyewuye ò ní ṣẹlẹ̀, àwọn tó fẹ́ lọ ilé ẹjọ́ lọ́tùn lósì. So ìyẹn lòyìnbó àtàwọn ìjọba fi wò tipẹ́ pé á dáa kó jẹ́ pé àwọn afọbajẹ ló máa mú ọba lẹ̀ lẹ́yìn tí Ifá bá ti ṣe tiẹ̀. So ìlú ṣe tifá, wọ́n dẹ̀ fa ọmọ oyè àwọn ìdílé wa fà á lé àwọn afọbajẹ lọ́wọ́. Àwọn afọbajẹ ni wọ́n wá ń dìbò bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè tí mi mọ̀ ní, I mean, Nàìjíríà tí mo mọ̀, because a ní chiefs law, òfin tíjọba ṣe pé báyìí báyìí ni kí ẹ máa ṣe ṣe ètò ọlọ́badé. So àwọn afọbajẹ ni wọ́n wá lọ dìbò, wọ́n dẹ̀ máa ń dìbò yẹn ní council.
Ní kì í ṣe pé wọ́n máa di inú ilé ẹnìkan. Àfọ̀bàjẹ́ márùn-ún ló wà ńgbà yẹn. Nígbà tí wọ́n dẹ̀ ti kó ọmọ yìí lẹ̀, bóyá wọ́n gbọ́ ohun tágbà àgbàlagbà ìlú sọ ni àtọmọdé ìlú, wọ́n rí pé ẹni báyìí ni àwọn ìlú fẹ́. Àwọn àfọ̀bàjẹ́ márààrún yẹn ni wọ́n dìbò fẹ́mi tí ó fi di pé ìjọba fọwọ́ sí nígbà tí a ti gbé lọ gbé bọ̀. Ìjọba dẹ̀ wò pé ń tẹ́ ṣe ó tọ́ tó bó ṣe rí nìyẹn. Ọlọ́run, ìdílé mẹ́rin ni. Ìdílé tiwa tó wà lórí oyè ń sìn, à ń pè ní Ìwáyé Dodo bí òkè. Ìwáyé Dodo bí òkè. Ìdílé kejì, Ìwáyé Kẹ́mọ́. Ìwáyé Kẹ́mọ́. Ìdílé kẹta, Ìwáyé Dàpálẹ̀. Dàpálẹ̀ ní kẹta. Ìkẹrin, Ìwáyé Ṣípáọlá. Ìwáyé ní gbogbo ẹ̀, Ìwáyé mẹ́rin tí ó ń jọba nìyẹn. Létò létò dẹni tí kan bá gbéṣẹ́ kan wá gbé. So ètò yẹn wà ń bẹ̀ tí kò yí padà. Mo máa ń sọ kinní kan pé tí èèyàn ò bá sọ̀tàn ara ẹ̀, ará àta á bá èèyàn sọ, wọn dẹ̀ ní sọ dáadáa. Ìpókíà jẹ́ ìlú tó ti pẹ́ gan-an, ṣùgbọ́n nítorí pé bóyá ibi tá a wà, àbí ká sọ pé bóyá àlè èèyàn ni àwọn kan wà tí wọ́n láwọn ò gbọ́ orúkọ Ìpókíà rí. Mo tí n bá get it right, Ìpókíà ti wà láti late 16th century. Tó yẹ yín, èmi tí mo jókòó, ọba 46 tí Ìpókíà ti jẹ. Tí a bá kà á lé ní èjì ní mẹ́wàá mẹ́wàá, ẹ rí i pé 45 tó ti kọjá lọ, almost 450 years ni. A dẹ̀ lẹ́yìn tó lò 33 years nínú wọn. So ẹ wo gbà yẹn sígbà ìta wà yìí. Pẹ̀lú findings tí mo ṣe, ó lójú ọba nílẹ̀ Yorùbá tó lọ́ba 46. Even àwọn ìlú tó lóko lóko tó ń súnmọ́ wa àbí tó ń jẹ, even tó ń jẹ paramount ruler lẹ́nìí, ó lójú ìlú tó nọ́ba 46. Yóò yẹ yín, tí bá ní kí n máa kà á, ó lè dá wuyewuye lẹ̀. Yóò yẹ yín. So ipò wa nílẹ̀ Yorùbá, àmọye ọba tí a lè jọ fi gba igagbága. Nígbà kan, nígbà ayé Western Region, wọ́n mú ọba mẹ́rin kó tó di pé Ogun State dé, tó lọ represent àwọn ọba ní now Ogun State ní Traditional Council ńgbà yẹn. Onípòkíà wà láàrin wọn, Àwùjalẹ̀, ẹ lọ bèrè ní anywhere, Aláké, Àkárìgbò àti Onípòkíà ní 1937. So a mọ àyè wa, ṣùgbọ́n báwa bá ti léèyàn tá a dẹ̀ lẹ́sẹ̀ ń jọba, èèyàn lè má jẹ́ nǹkan kan. Ààyè Onípòkíà ni mò ń sọ fún yín yẹn, 46 Onípòkíà ló jókòó yìí. A dẹ̀ ó lójú ọba tó lè wojú wa. Example, gbàtẹ́mi náà kọ́kọ́ bẹ̀rẹ̀, mi ò mọ̀. Ìjọ tí mo máa lọ sí first Ogun State Traditional Council, iwájú láyé wa wà, bó dẹ̀ ṣe wà wọ́n lè yí. Àwọn tó jọ tàjọ wà wájú, mo mọ̀ wọ́n. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Nílẹ̀ Yorùbá, ọba pàtàkì ni wá tó ti wà tipẹ́tipẹ́ tá a lórúkọ. Ṣùgbọ́n mo yẹ sọ lẹ́ẹ̀kan, tí èèyàn ò bá léèyàn, tí ò dẹ̀ sí ẹni tó fẹ́ dúró lẹ́yìn ẹ̀, gbogbo ohun tó bá tọ́ sí èèyàn báyìí, àgàgà nílẹ̀ wa báyìí, wọ́n á máa nílẹ̀ Yewa, àmẹ́ńtà ju àmẹ́ńtà tó nílẹ̀ l'Ogun State àti pé nílẹ̀ Yorùbá lápapọ̀. But ibi orí dání sí náà là gbé. Ṣùgbọ́n àwa náà ò ní dákẹ́, a jẹ́ kán mọ̀ pé báyìí ni Ìpókíà ṣe jẹ́, bí ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Well, if you want to go there, it will be my pleasure to talk about my people. First of all, every time they transfer people, security agents especially, to Ipokia, I always tell them that you are coming here to relax and have fun because we are peaceful people. We don't fight. But that does not mean we're dumb people. We are not stupid. When it's time to ask for our rights, we stand up and do that. So, Ipokia people are peace-loving people. Màá sọ Yorùbá again, wọ́n máa ń kí oríkì wa, wọ́n á ní ọmọ àgbàjèjì má gba onílẹ̀ ńgbà kan. Èmi ni mo ní ọmọ àgbàjèjì gba onílẹ̀ ni wá. That means we are coming from outside, eh? That you are not from here. My people will receive you warmly.
They do everything for you. They make you feel at home. So we are loving people, peace-loving people. We're friendly, and we love to help a lot. Like I said, that doesn't mean we're stupid people. Then we're hardworking people. A kì í fi iṣẹ́ ṣe ìmẹ́lẹ́, and we take culture and customs very seriously. That's why every year you see Ogun Festival, Egungun Festival, Oro Festival, because we have to appease our ancestors and the gods so as to be with us always. So, and then on and on like that. But Ipokia is the place everybody wants to be, and we're getting there. With time, things will begin to get better. Well, living the regular world, that's what I'll call it, because if you're living in the regular world where you can go out anytime, do anything, and talk anyhow, and catch fun, and now coming to a place where you are the person that everybody is watching, that's a lot of experience there. What I'm saying is, as an Oba, you have to portray yourself as a role model. When I first came, when I was doing my seclusion, Ipebi, I remember one old man told me, he said, and I'll say in Yoruba, said, "Ó ti di ọba báyìí o, àwa," this man is almost 92. Àwọn dàgbà ni, like, old age is with them, but by virtue of position, you are now older than us. So he now said, if you want to walk, you walk gently. If you want to talk, you talk gently. If you are laughing, they're watching you, you laugh gently. Even if you are eating, jẹ́jẹ́, jẹ́jẹ́. So then you discover that people come for different things. Some people want to get to know you, some advices, and so forth and so forth. So what I'm saying is interacting with people, like we have Elders Council, there are elders here, the chiefs, they are not here now. They've been on the business before I came. And the only way you learn is listen. And it's so, so nice, so easy, because they get to talk, all of them, before I talk. So from what they say, based on what is on ground, I pick what I need and I tell them, this is how I feel. And ever since we've been doing it, it's been wonderful. And then you have the chance to say, let me think about some things. And if somebody comes to you, you don't have to give them answer right away. Even cases that we handle, I would say, I tell them, let's shift the date to so-so date. That will give me time to go there and think about it. Because sometimes we are human beings. People tend to take sides. They say, ah, this is my family, and now they will. So you're the one that will go and do findings and say, no, this doesn't make any sense. And then, so there has been a lot of experiences in cases and interacting with people, visitors, and on and on like that. But so far, so good. Is it just 1 year? I'm still learning. You don't stop learning until you die. We learn every day. Unless you think you're something. Everybody learns every, there's something I learn from you, you learn from me. So it's been a great experience. Like I said, on the level of the fact that I cannot live the life I used to live before. People are watching you. If I go out there and start walking, Kábíyèsí, everybody was, so you are like a role model. So the lifestyle has changed. So that's an experience for you. Cases, interaction, and on and on like that. Iṣẹ́ ń lọ lábẹ́nú. Let me put it that way. Tí a bá tí bá nǹkan débi tí a lè fi yangàn, kò yẹ kí èèyàn máa sọ síta. But inú mi dùn pé nígbà tí mo dé, mo wo bí nǹkan ṣe ń lọ. Mo wò pé a ní láti change course. Change course in the sense that It cannot be business as usual. You understand what I'm saying? So we need help in the area of infrastructure, health, education, security and all of that. So what I did is I called the brilliant ones among us we have a lot of PhD holders here, bachelor's degree, so mo pè wọ́n. We sat here, and even àwọn tí ò ní degree tí mọ nǹkan tó ń sọ dáadáa, that has been on ground for a long time. We need to chart a new course. We need to set something to work with, and it's called blueprint. It's just like you want to build a house now. Tẹ́ ẹ̀ bá ní drawing, wàá kàn máa gbé block kan síbi, gbé kan sọ́hùn. So where I'm going is we were able to set up committee on those areas: education, security, unemployment, and all of that. So people are working. The blueprint is almost ready, and that's what we'll start building Ipokia on. So I'm one step at a time. So yeah, bẹ́ẹ̀. I looked at another area where we can get to know each other better. Kí ọmọ ìlú máa pàdé lẹ́ẹ̀kan lọ́dún. Not only that, á fún wa l'avenue láti tún raise owó láti ṣe ìdàgbàsókè ìlú. So ní bí carnival ni mo máa pè é, àbí program kan tá a máa ń ṣe every year tẹ́lẹ̀. À ń pè ní, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ọmọ òpó ni wá, Òpó Day, tẹ́yìn náà lè jẹ́rìí sí. We were able to revive it. And pé turnout yẹn was tremendous. Àwọn ọmọ wálé, ara àwọn díẹ̀ náà tó wá láti ta. Even though takọ́ ṣe yìí, a limit ẹ̀ sí Ipokia local government only. But by next January, a máa spread it out. So ìyẹn ń lọ bẹ́ẹ̀. Then èmi náà lọ sí ìlú òyìnbó láìpẹ́ yìí, níbi tí mo ti gbé tipẹ́ tipẹ́. Mo rí i pé aláwọn nǹkan àlùmọ́nì tá a lè fi gbé Ìpókíà sókè ń bí. So mo bá àwọn kan lára àwọn tá a mọ̀ sọ̀rọ̀ pé, ah, ìlú wa báyìí báyìí wà ń bẹ o, ẹ wá darapọ̀ mọ́ wa o, nítorí ẹ lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí. For example, irú iléèwé tí à ń bẹ ìjọba kí wọ́n ṣe fún wa, tó bá dé, agbára wa nìkan lè máa kà, torí a máa need nǹkan tó pọ̀. Ẹ wo fún àpẹẹrẹ, a fẹ́ ṣe ayẹyẹ ọdún kan sìn, gbogbo hòtẹ́ẹ̀lì tó wà ládùúgbò wa níbi tí mo fi pa ní hòtẹ́ẹ̀lì kan tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló ti kún. Àwọn oníchair gan ti wà fully booked. So ká wá wò pé school dé, ọ̀rẹ́ mi kan wọ́n ní it's like moving population of about 25,000 people boom sí Ìpókíà lẹ́ẹ̀kan. Ṣé wọn pé gbogbo nǹkan la máa need? À ní kọ́lọ́kadà náà pọ̀ sí, ẹni tó fẹ́ ta recharge card á ta, ilé àgàgà hotels. So I spoke to people on that pé wọ́n dẹ̀ propose school kan fún wa o, ẹ wá o, ẹ má ẹ jẹ́ ká jọ ṣe o. Even the Tongeji Island, I met a couple of people tó ń show interest nígbà yẹn, but ẹ̀mọ̀ àwọn kíní yẹn ò tí yield, so a lè tí máa fi sọ pé a ṣe bá a ṣàwò, but we are setting the floor, the ground, to start running very soon. We are building solid foundation, and in the next year or two, there will be tremendous improvement and achievement in Ipokia. That I'm sure about. Okay, ní orúkọ alálẹ̀ Ìpókíà, Ìpókíà ọmọ aṣúdẹdẹ, ọmọ afàtàríwòran, ọmọ ọba ìpó òlòlò, ọmọ ọba jàtán gbojú ọ̀run bọ̀ wálé, ọmọ hùn lára ẹ, hùn lára mi, kò sẹ́ni tí kò ní hùn lára, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ń fi àsìkò yìí kí gbogbo àwa ọmọ Ìpókíà nílé lóko pé a kú ayẹyẹ ọdún kan tí a gorí oyè. Lágbára Ọlọ́run, Ìpókíà máa rójú, a máa ráàyè, eku a máa ké bí eku, ẹyẹ a máa ké bí ẹyẹ, ọmọ èèyàn a máa fọhùn bí ọmọ èèyàn. A ní gbúròó òkèrè ìbànújẹ́ o, àárí tajé ṣe, owó ò ní wọ́n lápò wa, nítorí àpò ṣáṣámùrà kì í gbẹ. Inú wa máa dùn, ọkàn wa balẹ̀, Ọlọ́run á dọ́mọ sí, á dáya sí, kò ní ṣòro ṣe fún wa o.
Ibi tí ẹgbẹ́ ti ń ná owó, àwọn ò ní nájú ń bẹ̀. A ní gbóhùn aburú síra wa. Lásìkò yìí, à á mọ Ìpókíà sí dáadáa. Ìpókíà máa lọ sókè ni o, kò ní rẹ̀yìn o. Mo gbàdúrà fún àwa tí a jọ máa ń ṣe ìlú pé orí olóyè á royè gbó o. Àwọn àgbà wọn á fọwọ́ páwú, wọ́n á sì fi èrìkì jobì. A ní ṣe díẹ̀ ṣíwọ́ ń bẹ̀. Àjọ láṣẹ pẹ́pẹ́pẹ́. Gbogbo ó ń bọ̀ lókè, ó ń bọ̀ ńlẹ̀ tó wà ní ìlú mi kò ní wọ̀ Ìpókíà láyé tiwa o. Inú wa máa dùn, ọkàn wa balẹ̀. A ní rí ikú ọ̀dọ́, a sì ní rí ikú aya, a ní rí ikú ọmọ o. Lẹ́yìn ọdún kan yìí, a rí yàtọ̀ lọ́pọ̀lọpọ̀ ní Ìpókíà lágbára Ọlọ́run. Títí ìgbà tí ọjọ́ náà máa fi dé, a ní fẹ́ nìkan ṣàwátì inú wa o. Ọjọ́ náà kò bá wa láyọ̀ o. A sì ní rí dààmú dàbò kan, a ní rákòbá. Èyí tí a wí lénìí kí a rọ̀ọ́rọ̀ mọ́, èyí tí a rántí wí náà ní ti dáadáa kí àwọn alálẹ̀ bá wa tún ṣe. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ ni wọ́n ní ewúrẹ́ ń ké, bẹ́ẹ̀ náà ni àgùntàn ń ké. Àti pé tí ẹ̀wù ayé bá wí, ẹ̀gbà ọ̀run máa ń gbà á ni. Tó àbàlá òṣì orí bẹ́ẹ̀.